Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ilé-ẹjọ́ ti dá MC Olúọmọ dúró àti NURTW àti àwọn tó kù wípé wọn kò gbọ́dọ̀ gba owó kówó àbí owó kankan ní ìlú Èkó. Ó tẹ̀síwájú, wọ́n ní pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gba owó kankan látàrí wípé ilé-ẹjọ́ ti ń gbọ́ ọ̀rọ̀ yìí láti ọjọ́ tó ti pẹ́ wá. Ó wàá ní pé Alhaji Musiliu Akínsànyà aka MC Olúọmọ àti àwọn méje tó kù, wọn kò gbọ́dọ̀ gba owó kankan lọ́wọ́ ẹnikẹ́ni ní ìpínlẹ̀ Èkó. Àwọn méje ni wọ́n dárúkọ. Adájọ́ Justice Peter Lifu òun ni ó dá ẹjọ́ yìí ní àyájọ́ òní, ó sì ní pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ gba owó kọ́bọ̀ lọ́wọ́ ẹnìkankan.
Dayọ̀, ìwọ falẹ́nu sọ pé 23, 24 làbáyé ayé ń bí. Ó bá bá dárí 23, 24 fún ọgbọ́n ìbádákẹ́ wá sí ìwù mi. Ìwọ lórúkọ tó ń jẹ́. Àwọn sọ ló Mákindé. Àwọn sọ ló Mákindé. Ilé kẹsàn ló Mákindé wá sí ìwù mi. Ẹnì kan ò fi ṣẹ́ náà.
Ó ti tó, ó ti tó, ó ti tó.
Àyìndé mi Musiliu Ayédáadé. MC Musiliu Olúwọmọ. Ọmọ kí sọ àmọ́ kí ẹ kí ẹ ò kárí Àyìndé o. Ìgbọ́dọ̀ bá ṣe wọn ò délé yẹ.
Sọ Wàsíù Àyìndé. Báwo bá táwọn olówó ọ̀dẹ̀ kọ́ ni wá. Tó o bá fẹ́ lálàáfíà, gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí ẹ ẹ̀kọ́ lè sí tọ́ sí. Òyìnbó ló pa lọ́wọ́ ẹ̀ ò gbọ́ bọ́ ti wí. Wọ́n ní silence is the best answer. Ọmọ nígbà òun ṣe òkà àwọn òkùnrin kan kan kan. Ẹni Ọlọ́run bá gbà fún ẹ wárí fún. Wọ́n bá jẹ́ pé bọ́lọ́wọ́ bá ṣe ṣe ní ayé ní Wàsíù Àyìndé. Ó ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ araba ń bí. Ó ní bó ti wọ lẹ́nu máa ló ń Ṣọlá. Bó ti wọ lẹ́nu máa ló ń ṣògo. Ìwọ tó bá wá tẹ́ lọ́rùn, bára ẹ lọ́ra ẹ lọ́rùn. Ìwọ tó bá tẹ́ lọ́rùn, wọ́n fi bá mẹ́lẹ́kùnrin ẹ̀ kó gbẹ́ sí i. Kọ̀ǹdánù lẹ̀ o lè bínú kó sí i. Wọ́n ní kí ló ṣe é? Wọ́n lọ́rọ̀ ẹni tí mo sì ní ìwò ń bí ẹ nínú. Bẹ́ẹ̀ bá ń bínú abínú kú. Ìyá ni ojú Olúwa rẹ̀ o. Sọfọ́ bá ní jẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ o. A kì í bínú àláwùrà o. Kí ló dé? Àbánijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ wọ́n bínú orí ara wọn. Ọba ti dé, owó ti dé. Mùsùlùmí Ayédáadé. Gbadéwọ̀lú ọba ti sẹ̀sọ́ ṣòdì o. Mùsùlùmí ọba ni. Àràbà tójú yìí o. Ọ̀nà wo lẹ̀ ó lè gbà o? Àràbà tójú yìí Mùsùlùmí gòkè àgbà. Àràbà tójú yìí o. Ọ̀nà wo lẹ̀ ó lè gbà o? Àràbà tójú yìí Mùsùlùmí gòkè àgbà. Àyìndé mi Mùsùlùmí mi ọba ni. Mo ti kọrin náà ní ìgbà kan. Ìṣẹ̀lẹ̀ tọ́jú ẹ̀ sí kọ̀rọ̀. Àyìndé wá sí ìhù ẹ̀mí. Ọba wá ní lóṣòdì o. Ọba kí ló wá ní lóṣòdì? Olú ọmọ Mùsùlùmí Ayédáadé mi lọ́ba. Gbadéwọ̀lú. Ó ti Gbadéwọ̀lú Àyìndé. Nítorí kí Àyìndé adé. Òun náà ti Gbadéwọ̀lú. Àwọn tìjọba wọ́n ní kí àbẹ́rí. Ọmọ nìyẹn ní òkúrin káyé dáadé. Àdúrà ẹ̀ jì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV